Olúwa o, Ọlọ́run ìyanu.
Ọlọ́run ìyanu.
Ìwọ ni mo ké sí.
Ìwọ ni mo ké sí.
Ìwọ ni mo ké pè.
Ìwọ ni mo ké pè.
Dá sí ọ̀rọ̀ mi.
Dá sí ọ̀rọ̀ mi o bàbá.
Láti ọ̀run wá.
Látọ̀run wá o.
Ojú má tì mí o bàbá.
Ojú má ti ṣẹ̀dá mi o.
Olúwa o.
Olúwa mi o.
Ọlọ́run ìyanu.
Ọlọ́run ìyanu.
Ìwọ ni mo ké sí.
Ìwọ lèmi ké sí. Ìwọ ni mo ké pè.
Láti jẹ́
Dá sí ọ̀rọ̀ mi.
Ẹjẹ́ gbé yìí rẹ̀, ẹjẹ́ gbé yìí.
Ṣé mo bá wọn?
Ilé náà wà.
Bókùnkùn bá bolẹ̀ o, ti sánmọ̀ dúdú òbíríbírí o.
Kọ́ ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé ti wà ní jújú jú jú jù, ó sì ṣòfò ṣòfò, òkùnkùn sì wà lójú bú. Jésù Olúwa.
Àmín, àmín, àmín. No time, no time, no time to check time. Ṣé ń gbé Kúránì, gbé Báìbù?
Kàmálì, ṣebí ìwọ ti kó gbogbo ẹ̀ wá?
Yeah.
Ìrẹsì, adìẹ, òróró jí.
Yeah.
Wọ́n máa rojọ́ jí.
Òróró.
Òróró.
Oh, well, yeah.
Ata, ó kó wá.
Yeah.
Ó ti kó fún nànà gbọ́n.
Yeah, wọ́n ti gbé gbogbo ẹ̀ wọlé lọ.
Bí ìwọ ti wá ṣe èyí ní ìsìn, ìwọ lówó bìtìbìtì.
Ọ̀.
Ah, Kàmálì, ìwọ ti lówó.
Àmín.
Ó Kàmálì, ó lówó.
Àmín.
Ìgbésẹ̀ kan wà tí a máa ń ṣe fún ọ tó máa kù. Tó bá ní ṣìkìṣìkì máàmì owó dé. Kàmálì, ó máa gbé ẹbọ ní ọ̀sán ní ìhòòhò.
Ìhòòhò.
Ìhòòhò ní ọ̀sán.
Ẹ̀mí pé máa bọ́ ṣọwọ́ bọ́ ṣòkòtò, kò ní sí nǹkan lára mi, máa gbẹ́bọ lọ. Máa gbẹ́bọ. Lọ sí ibi térò pọ̀.
Lọ́sàn-án.
Lọ́sàn-án. Ìyẹn afternoon. Damn. Ẹ kò sí problem now. Tí ẹ bá ti lọ gbé ní Kano, Côte d'Ivoire àbí anywhere tó yẹ pé kò sí èèyàn téèyàn mọ̀ nbẹ̀.
Ṣé ìwọ mọ̀ yẹn ní Kánò?
No.
Èèyàn mọ̀ ọ̀rọ̀ ní Kaduna?
No.
Kọ́mọ yẹn. Níbo ni ìwọ mọ̀ yẹn sí?
Ẹ mo mọ̀yàn l'Ékòó, mo dẹ̀ mọ̀yàn l'Abẹ́òkúta dáadáa, àtọ́mọ̀ mi gidi.
Èkó tàbí Abẹ́òkúta náà máa dá. Ó máa ń lọ gbé ẹbọ ní Èkó tàbí Abẹ́òkúta.
But Afa, is there no other way around this? Oh, mo mean pé ṣé kò sí nǹkan míì tá a lè ṣe sí ni, bóyá kẹ́lòmíì bá mi gbé ẹbọ yẹn, kémi dẹ̀ fún ẹni yẹn lówó, á kàn bá mi gbé nìyẹn, ó máa tún jẹ́ kó easy bẹ́ẹ̀ yẹn kẹ́. Again, because me, I can't do it. Like, you don't get who does this now. Na me now, Kamal. Eh? Oh, you don't get. Oh.
Ó máa ń ṣèṣe. Sórí tí èèyàn bá máa gbẹ́bọ̀ yìí, bí èèyàn bá pọ̀, iye ojú tó bá máa rí bóyá lè kó bí àwọn èèyàn kó ṣe pọ̀ nù. Owó kọ̀ọ̀kan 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 tí gbogbo ara èèyàn ní òkó kọ̀ọ̀kan èèyàn kọ̀ọ̀kan tó máa ní, ìwọ máa ní gbogbo ẹ̀.
Yeah, ọtún mo sọ nìyẹn now, yeah.
Ẹni tó bá máa gbé ẹbọ ni o. Tí ìwọ bá wá fún èèyàn lówó kó gbé ẹbọ, ó ṣeé ṣe, àmọ́ ní tìǹ ló máa lówó.
Ẹni èmi kọ́.
Ah, kò máa lówó kankan.
Damn. Damn. So mo ní láti gbé nìyẹn o.
Tí ìwọ kò bá fẹ́ gbé, kò ṣe nǹkan kan.
Damn. Well, on the second thought, ẹ má gbé, má gbé.
Ọmọ dáadáa ni wọ́n, ìwọ máa gbọ́ Yorùbá.
No problem, no shit now. I go do am.
Ah, Kàmálì, ó máa lówó ńlẹ̀, wọ́n máa gbọ́lé òkè òkun. Ah, Kàmálì, ó ewó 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 tán á ní, ó máa lówó ní ayé, wọ́n máa gbọ́ ní ọ̀run. Ah, ayé mọ́ gbòòrò owó chíyọ, mọ́ gbòòrò chíyọ ìdẹ̀wé ńlá wí.
Kí ló máa gbé dọ́kẹ́ wọ́n fojú lówó ni.
Òun náà ní tọ̀rọ̀ ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà ni. Ṣé bí kò ní nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀ ni?
Pé
Kò ń ṣèwọ ló sọ pé ẹni owó tó bá ti wọlé ńsìn, òun ló máa kó fún mi tí máa fi ṣe nǹkan tí fẹ́ ṣe.
Kò ń ṣòwò ilé.
Owó èwo wa ni?
Daddy mi, ṣèbẹ́yìn náà lẹ ní kí n má máa parọ́ mọ́. Owó tẹ sọ pé máa fún mummy mi kí wọ́n máa fi bẹ̀rẹ̀ ọjà.
Ẹ ọ̀ní mo sọ bẹ́ẹ̀ bọ̀ kò ń ṣòwò ilé.
Mummy mi, tí mo bá ti dàgbà, iṣẹ́ tí daddy mi ń ṣe tó ń ṣe bí ọmọ kékeré tó ń ṣe bí àgbàlagbà, èmi náà máa ṣe bí máa fún yín lówó.
Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ṣe, mò ń gbọ́, kí ló ló máa ṣe?
Mo máa ṣe bí ọmọ bẹ́ẹ̀ ṣe ń ṣe bí ọmọ kékeré àtàgbàlagbà.
Ó ti tán. Ó ti fi iṣẹ́ lọ́mọ lọ́wọ́.
You just, if I hear you say that again,
Láyé mi yóò wá wá ní tèmi.
o lè ṣe irú iṣẹ́ tèmi ṣe yìí o. Dókítà àbí lọ́ọ̀yà ni wàá ṣe. Iṣẹ́ òní bàbá ẹ̀ ṣe tó ń dàgbà tó ń dàgbà tó ṣe.
Olúwa oníbo láyé mi yóò wá wá. Níbo láyé mi yóò wá wá ní tèmi.
Èmi kí ló ṣe mí tì mí ní lọ? Ń gbọ́, Ọlọ́run má máa yọ mí lẹ́gbẹ́ o. Mo máa lọ. Mi ò tẹ̀ rí nǹkan tó máa ní kí n má dé bẹ́ẹ̀ yẹn ni.
Trust.
Wo mi, tí bàbá yìí bá ti wọlé dé nsìn, rán mi létí kí n gbowó yẹn fún ẹ lọ́wọ́ ẹ. Ṣé bó ní 70,000 ní tèmi àti ẹ?
Yes, aṣọ pẹ̀lú gèlè. Ẹ ṣé bá sọ pé kí n bá ń get chain pẹ̀lú pendant mi yẹn ni.
Ẹ yes. Èló nìyẹn jẹ́?
250,000 láti Kano.
That's no problem. Kò sí wàhálà, ibẹ̀ yẹn máa dùn bàjẹ́, wá gbà.
Kamal! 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 Kamal!
Ẹ wá ń bí yìí, kí ló dé? Ẹ wọlé ẹ tí ẹ kí wá. Nǹkan tẹ kàn ń ṣe nípa ẹ̀kọ́ pariwo ọmọ wọnú ilé. Ó lè tó yìí ni.
Ìwọ ọmọbìnrin, má raise nerves mi o. Má raise nerves mi o. Ọmọ ẹ Kamal, ọmọ olè. Ó lọ sí Ọláṣẹ́bí Estate. Ó lọ collect rent lọ́wọ́ gbogbo àwọn tenants. Ó tún wá ṣe gegele lórí gegele. Ó tún wá issue fake receipts fún all of them. Kamal,
Daddy Kamal.
don't you ever call me by that name again. Tí o bá fẹ́ pè mí ní baba somebody, call me Baba Tóyìn.
Ẹ gbà mí. Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ jáde nígboro ẹnu yìí? Ẹ wá o, ẹ wá o, ẹ jọ torí Ọlọ́run. Ẹ má dìjà sílẹ̀ láàárín ọmọ ìyá méjì o.
Ọmọ òṣì wo nìyẹn?
Daddy, inú yàrá ni mo wà tí mò ń gbọ́ gbogbo ariwo yín tẹ́ ń sọ pé mo lọ gba kíní kan kíní kan. Kí ni issue tí ó tó issue tẹ́ fẹ́ fi torí ẹ raise BP?
Ṣé ò ń gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu Kamal? Kamal ń sọ fún èmi lójú ẹ wípé èmi fẹ́ raise BP mi lórí nǹkan tí ó lọ ṣe. Now Kamal.
No, Daddy. Ẹ ti ń dá mi dúró jù. Ó ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀ náà? Ọmọ bàbá olówó ni mí. Kí ló dé táwọn èèyàn fi ń pè mí lọ́mọ bàbá olówó? Nítorí owó wà lọ́wọ́ yín ni, Daddy. You're rich. Ẹ ti ṣiṣẹ́, ẹ dẹ̀ ti lówó lọ́wọ́. Ó yẹ káwọn èèyàn mọ̀ láti ara mi pé owó wà lọ́wọ́ yín. Ah, kí ló wà bẹ́ẹ̀? Èló lówó tí mo gbà? Èló ni? Èló ni? Ẹ kàn máa complain ní pé owó yìí o, owó yẹn, owó yìí, owó yẹn. Kí ló wà nú ẹ̀? Kí ló wà nú kéèyàn gba owó? Ah, èmi ò get ẹ o, èmi ò understand. Ẹ wò, Daddy, I have a dream. Mo ní dream ti tèmi, and my dream is this: tí bá wọnú mọ́tò tí mo jáde nínú compound yìí, tí bá ṣe ń wọ another street, káwọn èèyàn jáde báyìí kọ́ dẹ̀ máa kí mi. First person tó bá kọ́ kí mi, kọ́kọ́ pè mí kó ní Kamal. For each person ní 10 million. Ẹ wo Daddy, ẹ̀yin lè jẹ́ daddy mi o, ẹ kò understand mi. Ṣé máa sọ pé ẹni tó dá wa ṣe mistake ni èmi ló yẹ kí n jẹ́ daddy yín, kẹ́yìn wá jọ ọmọ tèmi? Màá wá explain fún yín bó ilẹ̀ kí ọmọ máa bùjẹ́ bùdànù tí bàbá ẹ̀ bá ti lówó. Èmi ò ní láti ṣiṣẹ́ ọkọ̀, for crying out loud, tó lè ti ṣiṣẹ́ owó dẹ̀ ti wà lẹ̀. So Daddy, that's my dream.
Mi fẹ́ náwó. So ẹ má pariwo lórí change tí mo gbà. Owó tí mo gbà tó yẹ pé kí n tó wọlé lásán gan-an, ó ti kó crumbs lápò mi. What? You're just blowing it out of proportion.
Okay, come on. In your own interest. Apart from this house, ní ilé tí mo allow ẹ, tí mo ṣe allow ẹ kó máa gbé. I don't want to see you in any other property of mine. Gbogbo àwọn ilé mi yòókù, mi ò fẹ́ rí ẹ ń bẹ̀, mi ò fẹ́ rí ẹsẹ̀ ẹ ń bẹ̀. And that is final.
Ẹ wá ń bí sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni. Abẹ́ ń wò mí ràn ni.
Ṣé pé daddy yín máa ń bínú tó yìí? Èmi ò mọ̀. Àbí kí ni tó burú nínú pọ́nmọ́ ní ìdòwò? Ó dẹ̀ lọ gbà. Àǹtí mi, this is serious. Ẹ má jókòó lásán.
Wo Kamal, fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe o. Èmi ò wá nífẹ̀ẹ́ kúwọ náà máa tún bá a pariwo o, torí ẹ ti fẹ́ kó bèèmí gan báyìí, orí ti ń fọ́ mi. Ó gbọ́, Mojí, jẹ́ kí n sìn.
Ọkọ mi, aṣọ tó ọ̀fọ̀ láàárọ̀ ti yá gbé.
Bẹ́ẹ̀ ni mà, àwọn náà ni mo ní kí n ká wọn síbí báyìí, tó bá dẹ̀ múná dé kí n bá yín lọ wọn.
Ọkọ mi, èrò kì í jẹ́wọ́ mo tà tán, wọn á ló san díẹ̀ ní ọkọ mi.
Àmọ́ màmá, kí ló dé tó jẹ́ wípé ilé ìyá mi lẹ máa ń kí mi sí ní gbogbo ìgbà? Ṣé bẹ́ẹ̀ yẹn àgbà náà lẹ sọ wípé èèyàn kì í níwájú kó má ní pàkọ́? Ṣé mò ń lórí kì í lé bàbá tó bí mi lọ́mọ ni?
Ọkọ mi, kì í kúkú ṣe pé wọn ò lórí kì í lé bàbá rẹ̀, ṣùgbọ́n látìgbà tí bàbá rẹ̀ ti kú, ìbànújẹ́ gidi ló dálẹ̀ sí wa lára. Ìwọ kan náà lolùtùnú tí mo ní, tí mo bá tún wá fi oríkì ilé yín kí ọ, yóò dàbí ìgbà tí mo fẹ́ fi ọ̀bẹ bu ojú egbò tó ti sàn ni.
Mo ti gbọ́ mà.
Sí ọkọ mi, ó là ló baríka.
Ẹ jẹ́ kí n lọ wo oúnjẹ tí wọ́n gbé kaná kó má lọ jóná. Mo ń bọ̀.
Afa, afa, what's going on now? What's pumping? Kí ló ń ṣẹlẹ̀? Mi get yín. Gbogbo ẹbọ tẹ́ ní kí n gbé pátápátá ni mo ti gbé. Àwọn nǹkan kan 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 tẹ́ tún ní kí n ṣe mo ti ṣe. Mi ò tí ì máa rówó, for crying out loud. Mi ò tí ì mọ ibi tó yẹn wà, mi ì mọ ibi tó ti ń bọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Eh? Let me know what's up.
Kàmáàlì, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o, wọ́n wí bá nì mọ́. Ṣé imú tí wọ́n gbóòórùn ni? Ṣé ìwọ gbóòórùn pé owó ti máa ń lé òwò bọ̀? Ọkọ̀ kú kí ìwọ gbóòórùn báyìí. Ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan náà ló kù kí wọ́n máa dolówó.
Ìgbésẹ̀ kan. Ẹ kí ni ìgbésẹ̀ náà? Ẹ tètè sọ fún mi ká tètè ṣe ń sìn.
Èmi ó máa mú wọ́ dòdò àwọn ìyá mi àjẹ́ tábà kò níbẹ̀, èmi ó máa mú wọ́n dòdò àwọn ará òun lóru gànjọ́ òru tí àwọn ìyá mi, òru tí àwọn Yorùbá máa ń pè ní àjìn.
Àjìn kankan tẹ́ sọ yẹn mi really get it, but ó dàbí pé ọwọ́ òru ló máa ń ló ń jẹ́ bẹ́ẹ̀.
Òru gànjọ́.
Òru.
Òru gànjọ́.
That's be midnight or something.
La máa lọ pè wọ́n.
But ẹ jọ̀ọ́, ṣáwọn àjọ náà ti ń ṣe midnight call ni àbí wo nìyẹn? Anyway, tó bá ti ń ṣe midnight call, ẹ fẹ́ mi ní nọ́mbà wọn, màá beep wọn lórí fóònù àbẹ́ ẹ̀sìn sọ̀rọ̀.
Nọ́mbà.
Yeah, tí bá bẹ̀rẹ̀ sí ń bá wọn sọ̀rọ̀, bóyá wọ́n á tètè understand nǹkan tí mo need, owó yẹn á tètè máa wá kí n gbà lè tètè máa pè wọ́n lórí fóònù.
Nọ́mbà kí ni?
Nọ́mbà fóònù.
Ejina di èdè ààrẹ ejina Kàmálì, fóòmù táwọn fi pè àwọn ìyá mi kò ṣerú tiwọn.
Well, anyway, ẹ wò, tó bá lè jẹ́ bíbí náà lọ ń lò ní, ẹ fún mi ní pin wọn kémi àti wọn máa pin. Tá a bá ń chat tí mo explain nǹkan tí mo fẹ́ fún wọn, á tètè yé wọn, torí mo believe pé ilé ayé ti move. Mo expect gbogbo àwọn Ṣàngó, gbogbo àwọn ayé, àwọn ìyá nǹkan kan, gbogbo wọn ti máa lo bíbí.
Bíbí.
Yeah.
Nana gbọ́, nana gbọ́.
Kí ló dé tẹ̀yìn máa pè yín bí gbẹ̀yìn bá dákú náà? Gbogbo yẹn náà lè sọdọ̀ àwọn àlùjànnú yín tó jẹ́ pé tí wọn bá tí ì gbépo, kí wọ́n gbayọ̀, kí wọ́n tún gbẹran tí wọ́n dá yín lóhùn.
Ó mú wa ó mọ̀ kò gbádùn ní àwọn àjẹ̀nú mi ló máa ń rí fi báyìí. Ó sì mọ̀ pé àwọn àjẹ̀nú lè bínú o. Èmi fẹ́ mú Kàmálì lòrìn àjò. A fẹ́ máa lọ bá àwọn ìyá mi, a fẹ́ máa lọ bá àwọn ará ọ̀run náà. Kó wọ́n lọ bomi ayé wá fún kó kọ́kọ́ mu ná omi ayé. Kó máa bu fún Kàmálì, kó máa bu omi ayé wá.
Omi ayé, kí ló lè tó bẹ́ẹ̀? Ṣé wọ́n fẹ́ lówó ju Abíọ́lá lọ ni? Nígbà tí ẹ ṣe ti Dangote gan fún ẹ bomi ayé, kí ló wá lè tó títí wọn tó àwọn fún omi ayé?
Wọn kò fẹ́ lówó bí Dangote.
Ah, why not now? Why? Why?
Kò fẹ́ máa lówó bí Abíọ́lá.
Ah, ah, what's there now? Ah, mo fẹ́ náwó ju gbogbo wọn lọ.
Tí èèyàn kan bá wà tí kò fẹ́ kó òun náwó púpọ̀, ìyàwó mi ni ó òun lójú òkú yìí.
Ah, nọ̀nà kún wọn, nọ̀nà kún wọn. I be your person now. Why now? Ló dẹ̀ ń dọ̀ mi? Ah, ah.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ, abeg. Ah ah, ah ah, abeg.
Là ń bomi ayé wá fún Kàmálì.
Ó dà, ìrọ̀jú ńkọ́? Àbí ẹ sáà mọ̀ pé mo gbọ́dọ̀ fi owó sójú ayé kí n tó lè bomi lójú ayé?
Kò mà sí ìròjú lọ́wọ́ mi, Kàmálì.
Báyìí bàbá.
Tó máa lówó tó tó bí 1,000 1,000.
1,000, 1K. Ẹ ti tètè sọ yẹn, that's change now.
Kó má ju 1,000 lọ o. Kàmálì máa lówó gan fa.
Ẹ nànà kan, ẹ jọ, ẹ jẹ́ kí omi ayé yẹn tètè ready. Ẹ.
Namijo!
Yes, boss.
Namijo! Namina shi wí gidi na. Namijo! Namijo! Namina shi wúlà shi na. Ẹ̀yin ìyá mi. Namijo! Namijo! Namina shi wí shi na. Ẹ̀yin ìyá mi tó máa fò lọ́sàn-án. Ẹ̀yin àjẹ́ tó máa fò láàárọ̀. Ẹ̀yin ìyá mi tó máa rìn lóru. Ọmọ yín ni Kàmálì. Ó yẹ Kàmálì kúnlẹ̀ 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 lílẹ̀ ilẹ̀ kúnlẹ̀ kúnlẹ̀ Ẹ̀ wọ́n ti dé.
Kúlà.
Ní orúkọ Jésù. Olúwa o, Ọlọ́run àwọn ọmọ ogun o. Kàmálì fẹ́ lówó o. Má ṣàmì.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Kí owó pọ̀.
Àmín.
Kí owó wà.
Àmín.
Kí owó máa bọ̀.
Àmín.
Lọ́dọ̀ Kàmálì.
Àmín. Too much money. Yeah.
Iná tó iná kankan sọ̀rọ̀. Fasali lọ́dún kan wọ́n ní ṣáà ní akawálé abúta.
Àmín.
Má ṣàmì.
Àmín.
Má ṣàmì. Kàmálì fẹ́ lówó púpọ̀ o. Kàmálì ṣàmì.
Àmín.
Ẹgbọ́n wá fún Kàmálì. Kàmálì fẹ́ lọ́lá púpọ̀ o. Ee Jésù, ẹgbọ́n lọ́wọ́ fún Kàmálì. Bisimilahi rahman rahim. Iná tó iná kankan sọ̀rọ̀. Fasali lọ́dún kan wọ́n ní ṣáà ní akawálé abúta. Ṣàmì ṣàmì Kàmálì. Èjì kókó wòye. Ìfàtẹ́jú mi o, wò mí re. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ Kàmálì, àwọn àjẹ̀lú sọ̀rọ̀ sàmì sàmì sàmì.
Àmín.
Ìfàtẹ́jú mi ò wò mí re, èjì kókó wòye tá a bá tẹ́jú. Ẹ Jésù! Ẹni ẹ bá tẹ́jú mọ́, ní lówó, náà ní máa lówó. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Kàmálì, tí kò bá ń ṣe pé wọ́n máa ń jẹ́ ọmọ dáadáa, táwọn máa ń nífẹ̀ẹ́, táwọn máa ń fẹ́ràn, àwọn kò máa ń bomi ayé fún èèyàn bá wọn. Sórí téèyàn bá bomi ayé, ọjọ́ 7 làwọn máa fi ṣètùtù káyé ó máa dáríjì, kí ìyàwó rẹ̀ máa kú, kí ọmọ rẹ̀ máa kú. Àmọ́ mo dáadáa ni wọ́n. Nínú tó pàtó bí ayé Kàmálì kò gbé èdè mi. Èmi pé ṣé ó ti máa bu wá, ó ní pé bẹ́ẹ̀ ni. Ṣé mi ẹ̀ gangan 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 gangan.
Omi ayé nígbà tí ìjẹ́ náà.
Ṣé wàá mọ̀ páyé lóyún? Àfìgbà mo ṣojú ayé rẹ̀ ló pọ́n wẹ́ẹ̀.
Ayé máa lóyún.
Ayé lóyún.
Ó lóyún, ó pọ̀ wíà.
Ayé wẹ̀ẹ́ báyìí ló pọ́n.
Tó bá pọ̀ wíà náà ló máa dà. Ìgbà táyé bá lóyún, owó máa pọ̀ torí ó máa dùn. Bóyá lábẹ́ lábẹ́. Má lọ, má lọ tì ọ́, má lọ tì ọ́.
No, no, pọ̀.
Omi ayé gangan nìyí. Kàmálì ngò ngbà. Ó mú mi o.
Pàfà, kí ló tó wá ń tó ń.
Ọ máa ń rùn. Èyí tó bá wù ló máa dà, èyí tí kò bá wù kò dá ó. Ṣé wàá mọ nana kẹ́yìn nana tó máa wà lẹ́kọ̀ọ́ Tinubu, ọmọ Tinubu Jagaban tó máa wà lẹ́kọ̀ọ́ Ahmed, bó ṣe ń rùn ní tó máa mú mi ayé. Ẹ̀jìnà ṣe ìjìnà Bukola ní Sàràkí, wọ́n mọ̀ Ọ̀ṣun.
Arẹ́gbẹ́ṣọlá.
Àrègbè omi ayé tó rùn ló máa mú. Ajímọ̀bí wọ́n mọ̀ nana Ògùn Adisu Amusu Amusu, omi ayé ni gbogbo wọn máa Kàmálì. Gbogbo àwọn èèyàn lílá lílá, gbogbo àwọn èèyàn táyé wọn máa dá gan-an. Odò wa ní iná máa ti máa mú mi ayé. Ọlọ́run kàn ní káwọn máa gbéra ga ni. Mú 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 kọ́délẹ̀ o, kọ́délẹ̀ o, mú lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà, kọ́ má dànù. Mo máa pọ̀, kó máa pọ̀, ó gbé mi bọ́ síbẹ̀. Kàmálì, owó rẹ̀ máa pọ̀ ní ẹ̀. Kàmálì, ó ṣe bí yọ̀ bí yọ̀.
Salty, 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 salty.
Sórí èyí tó bá níyọ̀ gangan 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 ní ọ̀ríjìnà gangan. Tí ayé bá ti máa lóyún ló máa ń níyọ̀. Kàmálì, ó ti dolówó. Kàmálì, ó ti dolówó. Ó níyọ̀, ó níyọ̀, ó ti dolówó. Kàmálì. Ìyá wani mo tún mọ́ mi ní tó ti lọ ní.
Ẹ gbúrò ọ̀kadà ni tí mo tún ti wọlé tí mo ti tọ́jú ara mi.
Ẹgbẹ́ tí ń dùn mí.
Ìyá Kàmọ́lì ò bímọ o.
Ìyá rẹ̀ bímọ rẹ̀ lóòótọ́.
Ọlọ́run fìyà ọmọ jẹ̀yà Kàmọ́lì.
Wàá gbẹnu sọ̀njà rè, ṣé o mọ̀ pé ẹgbẹ́ máa ń ròyìn ni? Báwo ló ṣe mọ omi tí mo ní kó bù wá tó lọ bù yẹn wá gẹ́lẹ́?
Báwo mi ṣe ní mo tẹ ní ibù wá? Ńgbà tí lómi ayé, ó lè mi ṣe rò pé omi wo ló tún fẹ́ jáde lójú ayé tó jù tọ̀ lọ.
Ọba olófo ni ẹ, ó fọmọ ọlọ́mọ ń tọ̀ mú, Ọlọ́run á bí ẹ o.
Ọlọ́run ò lè bí mí, ọmọ ọlọ́mọ tó wà wá kú wá kiri.
Àwọn èèyàn lè máa gbọ́ wa o. Ó tiẹ̀ fi dáa níná, ṣé bó ṣe mú tán ẹ, àṣàṣì kankan ò lè ràn wọ́n.
A tó ti fún lóògùn ló wà tán.
Wá, má jẹ́ jẹ́ ń gbàgbé. Irú erékéré wo ló ń ṣe inú ilé lẹ́ẹ̀kan tó ní ayé kan lóyún? Má lọ lóyún oṣù kan wọ́n ń sìn o.
Oyún o, tí n bá lóyún ńkọ́, ń sì bí. Ibi wọ́n wá sáàgbà rọmi sákèrè ìgbébẹ̀ náà wọ́n ti tú jáde.
Ó dàgbé nǹkan ṣe ẹ̀ wá lóyún.
Èmi ò lóyún.
Ok.
Ń ṣe nǹkan oṣù ni.
Ó ṣe ìyẹn náà dáa. Wá wá wáǹkì tó fún ẹ nǹkan.
Ó wà lọ́wọ́ mi náà.
Sáré wa lọ sí bọ́sẹ̀ rọ̀ kó fẹ́ra nǹkan kan ká jẹun ata.
Ibẹ̀ náà mo fẹ́ máa lọ tẹ́lẹ̀ kẹ́ tó pè mí síta.
A ṣe lówó, ó kàn ṣe rí bẹ́ẹ̀ ni. Ó ṣe. Ẹjọ́ àgúnbíngàn.
Yóò wá wá ní tèmi.
Àgúnbíngàn ló wá elúkọ̀ọ́gbọ̀n
Olúwa oníbo láyé mi yóò wá wá. Níbo láyé mi yóò wá wá ní tèmi.
Can't see myself again. Dọ̀tí, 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 dọ̀tí.
When it is okay, it
Dànù, dànù, bùdánù, dànù, dànù.
dànù,
You know, when everything is okay, it's okay.
Yes.
Okay.
Bùdánù. Yeah, come on.
Hot now.
As e dey go, as e dey go, we go just try buy the bar, you know, buy all the drinks wey dey inside the fridge. We go just drink till the day break, you know what I'm saying?
Wetin? I don tell them say if I don dey come here, nobody must dey here, na only me. Me na do fàájì. Ẹ ṣe bó ṣe wù yín. Ẹ bùkún àyà kẹ́ be happy.
Na baba na dey talk.
Ah, baby, what's going on now? Ah, no dey sip your drink, no dey do anything. What's up now? What do you want? Make I order for more.
Mi fẹ́ kankan. Mi fẹ́ kankan. You know what I want. Mo fẹ́.
What more? Okay. Just name it. What do you want, baby, man? Just say it, say it.
Kamal, I want your love.
Oh, shit! Guys, guys.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Guys.
Hey, hey,
guys. Guys. Ah, ah, na my babe now. Ọmọ yìí ni now.
No be lie.
Ẹ má fi ṣe yẹ̀yẹ́ now.
Come on, come on, come on, come on. Come on.
Yẹ̀yẹ́ máa ń.
Come on.
Eh, no wahala, no wahala, no
As e go be now. This guy wey you dey look, this Kamal. Bùjẹ́ bùdánù. Me, I no dey love anybody. I no get time. No time to check time. Oh, Montana, abeg, help me define love for this babe, abeg.
Bùjẹ́ bùdánù. Ah, babe. You see love wey you dey see so, love na the seventh sense of a human being wey dey disturb the rest of the six. You no get? Since when Jesus don come, you know, dem don crucify am on top cross. Since that time, na love don die.
Montana.
So, Montana. Me, Tony Montana, I bad. No love, no fool.
Ẹ jọ̀ọ́, please. Yẹ̀yẹ́ máa ń dùn nìyàn.
Bẹ́ẹ̀ni.
Yẹ̀yẹ́ máa ń dùn nìyàn.
Exactly.
Love one títí. Love one títí. Yeah. Love one títí o. Love one títí o. No, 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 ẹ jọ̀ọ́.
Ọmọ Sórí love tó wí yẹn ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn di nọ̀nà títì.
Kuti.
Ṣé wá rí pàdé mi tó ń wo yìí? I mean, Kamal kò gba nonsense. Wá wò látòkè délẹ̀. Béèrè ohunkóhun tó bá fẹ́. Just name your price. Kò ní wò pẹ́ méjì tó máa fi ṣe fún ẹ. Love indeed.
Ah, demand anything. Tell me what you need. Tell me what you want. Tell me you want to go and spend a week in Dubai.
Yes.
I go pay ticket, collect visa, give you shopping money.
Go fine.
Tell me you want to go to Dubai.
iPad phone.
Ah, tell me you want iPad.
Yes.
Tell me you want BlackBerry.
Yes.
Tell me you want iPhone. I go buy everything five five.
Kama dey talk.
If you like, come carry everything, smash am for ground.
Go!
Budanu!
Bùjẹ́!
Budanu!
Bùjẹ́!
Budanu! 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 Budanu!
Ó fẹ́ sọ̀rọ̀ ìdí Juliet.
Hello.
This is too much. Beautiful. Beautiful.
Ayé ẹ má na bọ̀bọ̀ yẹ, ara wa ní, ara wa ní bọ̀bọ̀ yẹ, ara wa ní.
Fún mi ₦5 bẹ́ẹ̀.
₦5 bí? Ṣé mo ti sọ fún ọ pé kọ́ ọmọdé yìí mọ́? Ọ̀yá ìdíje kọ́ gbà báyìí. Gbà báyìí. Gbà báyìí. Gbà báyìí. Èmi ló ń bú ìyá mi. Ìyá mi. Ìyá mi. Ìyá mi àbí. Ìyá mi àbí. Ìyá mi. Ìyá mi. Lóbo. Ọlọ́run mọ̀ bóyá àtíkè ni ẹ fi bá tiẹ̀ jẹ́ tí ń fi ń ṣe rádaràdá káàkiri báwọn. Ilé tó yẹ pé president ń wá tí gómìnà ń wá yóò àjókòó kábí yóò lé àtíkè sọ̀wọ́ yóò mọ̀ ṣe rádaràdá. Tiẹ̀ bọ̀ mọ́tò jẹ́ ń padà rí ọ́n bí o.
Ó fẹ́ lé president kúrò láàfin. Nonsense.
Kèmí má yà wèrè, kèmí má yà wèrè ní tèmi.
Pàdé wà lẹ́nu.
Àmì o, àmì, àmì o, àmì àṣẹ, àmì o.
Tó bá ti la máa kọrin tó fẹ́ràn jù. Kámá àgbà lómi nínú. Kò sẹ́ni tó mọ̀ bí ẹ ọmọ bàbá lówó. Ìdí yòókù kò sórí. Kò sẹ́ni tó mọ̀ bí ọ̀sán. Orí mi tètè wá jà fún mi o. Ẹlẹ́dàá mi tètè wá gbèmí níjà o. Bá a tọ́jú ọ̀rẹ́ rẹ̀ yé fẹ́lẹ́. Ẹ tọ́jú kápánà dáadáa. Orí tó gbé wáyé orí owó ni. Kọ́lá orí tó gbé wáyé orí owó ni. Àgbà ń lómi nínú. Kò sẹ́ni tó máa di ọmọ bàbá olówó títí dé. Wíjẹ́ mú dànù. Yé àgbà ń lómi nínú. Kò sẹ́ni tó máa di ọ̀gá máa. Dámi láre. Bóyá ẹni tí mo wí ti dé. Àti ẹni dámi láre. Omele omele. Dọ́là dọ́là ló ná, ọmọ dọ́là ló ná. Pàṣálì ló ná, ẹ̀jẹ̀ mọ̀ iye tó bá ti ná. Ti ná dámi láre. Tọ́jú kàmá, ó tún sanwó kàmá lójú aago. Ó tún sanwó fẹ́lẹ́, mo kí wọ́n lọ́nà mi dáadáa.
Ọba náà sọ pé èmi là ń lògùn àkànní. Èmi là ń lògùn àkànní. Èmi ti bá lọ níṣẹ́yìn àbòdìdàgbò èmi ní síjú bá lògùn ọlọ́run tó ní kúrò. Abẹ́rẹ́ ní gbogbo ayé lọ ṣáàbò. Ẹbí tẹ̀tẹ̀ sílẹ̀ ẹ tóbi tọ̀wọ́ tàbí. Ojú kan nígbà wọ́n ti pẹ́ abẹ́rẹ́ ìtura. Ẹni bá lọ́rọ̀ wá alágbàgbà ọ̀làwọ̀. Bóyá ẹni tó sọ ó ní ìlú. Kàmá ó sọ wà lókè ìlú. Kàmá ẹni tó bá sọ ó ní ìlú. Fọ́ èèyàn bá kọ́lé bí mẹ́jọ kò kọ́lé. Kàláì ló ra bàtà tó ju ilé lọ rí sọ́ni. Kàmá ó sọ ó ní ìlú. Fẹ́lẹ́ mọ̀ gbàgbọ́ gbogbo wọn. Àkọ́kọ́ lọ sáwọn ìgbà o. Wọ́n pè mí lọ Amẹ́ríkà. Wọ́n sanwó ọgbọ́n làgbàgbà. Wọ́n sanwó pàṣẹ ẹlẹ́nu lọ́dọ̀ mi kàmá. Kàmá ọjà náà ṣùgbọ́n àwọn bàbá tí bá rí gá wọn láwọn ò ṣe é. Tó bá sọ pé ṣùgbọ́n ló lànà. Ẹ̀fà lásì ọ̀dà náà gbogbo ayé ta bá ti jẹ ẹ̀fà lásì fún kàmá owó tó bá ti ná ẹ̀fà lásì fún gbogbo ṣùgbọ́n ta bá ti ṣe ẹ̀fà lásì fún ó ṣe pé mi lọ sí London ẹ̀fà lásì fún ó ṣe pé mi lọ sí Amẹ́ríkà ẹ̀fà lásì fún ẹ bá tọ́jú kàmá ẹ̀fà lásì fún àṣegbè làgà sí lógo ẹ̀fà lásì fún àṣegbè lógo sí làgà ẹ̀fà lásì fún ọ̀yà kàmá àwáyé. Ẹlẹ́nu ló sọ ní gbogbo ṣùgbọ́n wọ́n lè sọ tó ń bọ̀ kàmá torí máa ń sọ ọlọ́run àwọn fẹ́lẹ́ àwáyé. Yé ká ẹlẹ́nu ló sọ ní gbogbo wọn. Wọ́n lè sọ tó ń bọ̀ yé torí mo lè sọ ọlọ́run. Ó sì máa mọ̀ gáwọn tí ó sì máa mọ̀ gáwọn tí ó ní kọ́kọ́rọ́. Ẹ̀fọ́ gidi rẹ̀, ó ti kí wọlé kan láti ìtàwọ̀ yìí, ó sì máa mọ̀ gáwọn tí ó sì máa mọ̀ gáwọn tí. Ọ̀yà bínú kó máa bínú.
Wá wá ní tèmi.
Oh, what are you telling me?
Chief, ẹ tiẹ̀ ní sùúrù, ẹ jẹ́ kí èmi náà ṣàlàyé ẹnu tèmi náà díẹ̀.
All right.
You called me on Friday that ẹ misplace ATM card yín, that ẹ máa rán Kamal wá láti wá gba èmi, but I said ẹ máa need àti fill form, and you said I should give it to Kamal to come and give it to you to fill.
So that we'll be able to give him the card to come and give you.
Don't give me that trash. Just listen to what you are saying. Ṣé o ṣáà ń gbọ́ nǹkan tí wọ́n fúnra ẹ̀ sọ? Ò ń fi etí ẹ̀ gbọ́. I have been down physically since Friday. And since that Friday, ni mi ò rí ATM card mi àti phone mi. Sunday la rí phone nínú bag mi inside water. Monday, Kamal fúnra ẹ̀ ló lọ ra fóònù mi fún mi. So, ṣé èmi introduce Kamal sí ẹ? Mo mú Kamal wá bá ẹ rí débi pé ó lè wá wá fún rẹ̀ láti sọ pé òun fẹ́ gba fọ́ọ̀mù, òun fẹ́ ṣe, òun fẹ́ fún ẹ, kó tún fún ẹ ní instruction tí wọ́n tún wá ń carry out instruction tó fún ẹ.
Chief, you have to believe me. You instructed me to give it to him and I did.
Stop saying that! I did not instruct you. In any case, I give you 24 hours. 24 hours to return my money into my account.
Chief, you are one of our most valued customers and we cannot allow anything to tamper with our relationship.
I don't care about relationship. Just return my money into my account in 24 hours.
A máa dá padà, sir, but Chief, we have to carry out some investigations.
Do whatever investigation or whatever tẹ́ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. But I give you only 24 hours to have my money back into my account. That's all.
Èmi yóò wà wá ní tèmi. Olúwa oníbo láyé mi yóò wà wá. Níbo láyé mi yóò wà wá ní tèmi. Olúwa oníbo láyé mi yóò wà wá.
Ọkọ òṣìwò ló tiẹ̀ ń pè é ló kí ló ń sọ lẹ́nu tó ń dùn mọ́ ẹ? Ọkọ ọmọ olè wo? Ẹ́ o máa dúpẹ́ lọ́wọ́ àbúrò mi tó gba béèlẹ̀. Otherwise, a kọ wo a rà sí detention ni.
Ìwà pálapàla ló wù yẹn o, Kàmá. Ìwà rádaràda ni. Báwo ló ṣe ṣe tí ọkọ òfin mọ̀ tó dẹ̀ wọ́n owó mọ́ wọn lára? Ìwà burúkú. Ẹ̀wẹ̀ tí mo bá wí.
Kò lè dáhùn.
Kò lè dá, wọ́n ti lẹ́nu ẹ̀ pàbí.
Kò lè dá ẹ lóhùn. Kò lè dá ẹ lóhùn. Ṣé mo sọ fún ẹ pé láti last Friday ló ti tẹ̀ mí díẹ̀? Kamal ló bá mú fóònù mi o, ló bá change SIM card sí fóònù ẹ o. All that period ló bá ń fi fóònù SIM mi bá bank manager mi sọ̀rọ̀. Ká má ká cut a long story short. Inú bag mi ni mo ti rí fóònù mi ní last Monday tí gbogbo ẹ̀ ti bàjẹ́. Òun náà, òun yìí náà ló bá mi túnṣe o, ló tún lọ bá mi ra fóònù mi o. By the time tí mo fi SIM mi sínú fóònù tuntun, alert oríṣiríṣi kan bẹ̀rẹ̀ sí flow jáde ni. Kí ló ti gbọ́? Within 3 days, ọmọ olè, ọmọ àlè yìí ti fi ATM mi gba ₦500,000 from two accounts.
Ìwà burúkú ló wù yẹn. Ó dẹ̀ parí adúrú owó bẹ́ẹ̀ yẹn, ó pa mọ́ wọn lára. Dúró, ṣé tí tó bá béèrè owó lọ́wọ́ daddy ẹ̀, wọ́n wà ní fún ẹ? Nínú hun hun hun, kí ló ń sọ? Orúwo ọ̀rọ̀ wo ló ń bá mi? O mọ̀ pé wọ́n máa fún ẹ tó bá béèrè. Ẹ wo, a need láti mú sùúrù gidi lórí ọ̀rọ̀ ọmọ yìí o. Torí tẹ bá gbórú ọ̀rọ̀ tó ń sọ nígbà tí mo máa jẹ́ ló ń pariwo daddy mi ló dá mi dúró lẹ́yìn ló pariwo ló kàn pariwo. Ah! Mi ìrírú ẹ̀rí rárá. Àti ẹ̀ máa bá sọ̀rọ̀.
I pity you.
Tí ẹ má lọ sí sáìdì yẹn rárá, ẹni tó ń kọ́ iṣẹ́ nìyẹn.
Kí ni tèmi báyìí? Ẹ̀yin ní sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ èmi lẹ máa bú.
Ẹ chief, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni màá bẹ̀, ẹ̀yin la máa bẹ̀. Àbí ọmọ ẹni ò ṣáà lè burú títí ká lè fẹ́kùn pa jẹ. Ẹ ohun tẹ́mi tẹ́ ẹ̀ ń rò sí ni pé bóyá kẹ́ wá small business fún tó tún lè máa keep ẹ̀ busy. Ṣé mo with time wọ́n máa change.
Ah, ẹ wo, èmi ti fẹ́ máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ. Èmi ti fẹ́ máa lọ. Mọ́mì Kamal, ẹ kó tọ́jú ẹ. Àǹtí, ẹni kọ́ wá small business fún àbí? All right, ìyẹn náà dá. Ó ṣe tán yunifásitì, odidi ọdún 7 ló lò, kò rí kankan mú jáde. Ẹni kọ́ ṣe small business fún.
Ò níbi lọ.
Ah, èmi ti ready ni.
Ọmọ náà wà business fún.
Mọ́mí ẹ̀ mọ̀ ṣe 50K tí mo ní ká fún mi yẹn kan.
Sórí ẹ pé báyìí, ìwọ gan ló mú mi gbọ́rọ̀. Ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n bá èmi ìyá ẹ̀.
Mo ní club mo fẹ́ lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lálẹ́ yìí.
Gbogbo ẹ̀ sọ̀rọ̀ ṣòro ayé. Ṣé sórí àwọn tó ń ti bàbá ẹ̀ nìyẹn? Ṣé tí wọ́n bá wá business fún lóòótọ́ ṣó ń ṣe?
Láyé mi yóò wá wá ní tèmi.
Ṣó máa lọ máa mówó bàbá ẹ̀? Ọwọ́ tó dilẹ̀ lèṣù ń yá lò. Ọwọ́ ẹ̀ dilẹ̀ ló fi lọ ń kówó.
Olúwa oníbo láyé mi yóò wá wá.
Ìyá tún máa torí pé ojú ọjọ́ gan tẹ̀ sí yí padà, ojú tẹ̀ sí rọ̀.
Ó ṣeun.
Yẹ sir, jẹ́ kí tètè máa lọ.
Kàmó. Kàmó.
Sá.
Jẹ́ kó wọlé.
Wẹ́rẹ́ ní ọ̀gá.
Mo ní kó yé pé ń wèrè mọ́. Àbí nǹkan ń ṣèwọ fún rẹ̀?
Ìyá rẹ̀ wèrè, bàbá rẹ̀ wèrè, gbogbo ilé alẹ́ yìí wèrè.
Ojú oge, máa bọ̀.
Beautiful.
Ojú oge.
Yes.
Káàbọ̀.
Good student.
Kí ló fẹ́ lọ́sàn-án yìí kí n ṣe fún ẹ?
Mi ò fẹ́ nǹkan kan.
O fẹ́ nǹkan kan?
Ìpàdé tó ní a máa lọ léni.
Ẹ.
Ó rí pé mo ti múra.
Fine.
Ọmọdún.
Ó dà bẹ́ẹ̀.
Ó dùn síbẹ̀.
Ẹ.
Student. Mo fẹ́ gbowó tí màá fi sóúnjẹ. Àti pé ìgbà tí òkú yẹn kú, wọ́n tún wá ní tó bá gbé lọ síbì kan, àti pé wọ́n ṣàṣọ gbogbo ẹ̀ yáyáyáyá, kò tiẹ̀ yéèyàn rárá.
Wo, wá gbà kó lọ ra àwọn nǹkan tó fẹ́ fún ọbẹ̀ gbà.
₦5. Fún mi ₦5.
Ojú oge, mo ti sọ fún ẹ pé kò sí ₦5 nínú ilé yìí. Màá send sí bank, wọ́n á gbé gbogbo lọ́ọ̀rì lóòdù ₦5 wá fún ẹ. Ẹ gba ilé, gba ilé náà. Ẹ ó ṣe, lọ ra gbogbo nǹkan tó fẹ́.
Máa ra oúnjẹ, máa ra ìgbálẹ̀, ìgbálẹ̀, kọ̀ọ̀kan onírin. Ó wẹ̀ lánàá. I will scrub you.
Okay.
Kọ̀ọ̀kan onírin.
Okay. Tètè máa lọ, kọjá tó close. Mo dẹ̀ ti sọ fún ẹ, má máa dúró ń ta, máa wọlé wá, wọlé. Ah.
Èmi Ojúlóge kí
Kí n má wọlé tá a jọ jíṣẹ́ jìyà kọ.
Mo ní kó o máa wọlé wá, má dúró ń ta. Tó bá dúró ń ta, Kàmú lè ṣe nǹkan kí nǹkan fún ẹ. Wọlé wá.
Kàmọ́.
Kò tó láti dá ẹ dúró.
Wẹ́rẹ́ ní Kàmọ́. Kàtípa.
Ó yá, tètè lọ, tètè lọ fún nǹkan tó fẹ́ rà.
Má sá lọ. Má sá lọ.
Ti gbọ́.
Jẹ́ ń bá ẹ lẹ̀.
Ok.
Kó bá mi fọbọ́.
Ojú oge, tètè lọ ra nǹkan, ọjà máa.
Bá mi fọbọ́. Kó bá mi lọ́tà. Tó bá ti wá lọ́tọ̀, kó dà sínú táyà. Mi tí n bá dé. Mommy will do the sweeping. I will sweep. I will sweep.
Káàbọ̀.
Just sweep.
Káàbọ̀, káàbọ̀.
Dìgbòlugi.
Yá ẹ̀ dìgbòlugi. Ṣígẹ̀tì fún mi.
Sísí ló wà.
Ẹsẹ̀lẹ́sì fẹ́ kọjá. Ṣígẹ̀tì.
Àní sísí ló wà.
Ṣígẹ̀tì.
Ẹ ọ̀gá.
Ṣígẹ̀tì.
Ọ̀gá
Kàmú, ṣí gate.
Ọ̀gá, sísí ló wà.
Ọmọ, do your work now.
Ọlá yín ní jẹba.
Ẹ ṣí awẹ́ kejì.
Èkejì. Kí n tún sì kejì fún.
Wait, ṣígẹ̀tì.
We still tripping it. Come on.
Ṣayé lọ. Ṣayé lọ.
Come on. To success. Yeah. Come on in. Yeah. Come on me. Come on me. Yeah.
Come on. Come on. Stop that.
Dad, we
Will you shut up?
What's up, Dad? What's up, my father? What's up, nigga?
And you, his friends, ẹ̀yin ọ̀rẹ́kọ̀rẹ́ lẹ́yìn, irú ilé wo lẹ́yìn ti jáde wá?
Your dad, you care for this?
Is that what your daddy trained you? Is that how he trained you? Now, immediately, I want all of you out of my house.
But we are chilling.
Get out! I say out, or I will kill you with this. Àwọn ọmọ kọ́mọ.
Guys, I want to let's.
Yeah.
What? Listen, come out. If you get into that car, màá jọ ẹ lójú. Bẹ́ẹ̀ ni.
Guys, fall out. Guys, step out. Movement.
Come on. You see, You see, You see,
And you too. Come out.
Nonsense.
Come on, come on, look, you know what I'm talking about. It's the cause of all this shit.
Kàmá! Ah!
Kó jáde síta fún wa jọ.
Bọ́ síta náà.
Old man, you get that?
I'll settle that. I've got this. I've got this.
Come on.
I've got this.
Daddy. Daddy.
You too. Movement. I say movement. Move.
Daddy.
Kí ni gbogbo eléyìí báyìí? Kí ni gbogbo shit yìí?
Fọkàn balẹ̀, calm down. Mo kí bàbá yìí dá mi dúró. Kí bàbá yìí fọkàn gan. Ẹ dẹ̀ máa wo, mo kàn fẹ́ kó yìí lo time díẹ̀ ni, kó yìí ṣe fàájì ara ẹ̀. But as e be now, kò lè dọ̀tún la kó tó kúrò láyé.
Oh boy, Alpha, ṣé mo yìí lè rí level yẹn?
Guy, you know say me, Tony Montana, me I hate me that they break my transmission. See as I dey flex with stories for that place. Your dad just come, just dey break everything. Me, I hate that shit. You know wetin? That your dad is a bitch.
Come on. Come on.
Guy, fuck up, fuck up, I swear.
Ọdẹ mú ọ, ọdẹ mú ẹ lé ìwọ.
Kúrò ń bẹ́ẹ̀ àbí wèrè tó bẹ́ẹ̀ lórí ẹ̀ tó bẹ̀rẹ̀.
Ìwọ ni wèrè, wèrè ni ẹ.
Níbo ni wọ́n ń lọ?
Ẹ gbà lóògùn wèrè, ẹ jẹ́ kí n fún un lẹ́gbàá.
Jọ wọlé sí bíbá ìjọ.
Ẹ jẹ́ n fẹ́ gbalẹ̀.
Fẹ́ gbalé. Ṣé o rò pé ó wù òun náà kó wà bẹ́ẹ̀? Mo ní kó wọlé. Ó yá, ó yá, ó yá.
Kò ní jẹ́ àlọ́.
Á jẹ́ àlọ́, ẹ fi ilẹ̀. Ẹ wá.
Hey, hey, you, mo ti máa sọ fún ẹ tó bá fẹ́ múra sórí latest ni wo Vogue now, ojúlóge. Mo ti dùn jù olóṣì kó sì dá sọ́hún jàre.
Ojú oge, wá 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 wá.
Ìwọ bọ́lẹ̀, mo mọ̀ pé good student ni wọ́ yìí o, eléyìí bad student. Ó yá bọ́lẹ̀ kó bá first lady sọ̀rọ̀.
Ẹ̀ẹ́n, all right, mo ń bọ̀. Kí ló ń ṣe mẹ́ẹ̀? Padà sínú ilé. Padà sínú ilé. Ó mú ọrẹ dání. Ẹ rò pé òun náà kó wà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ ó ọ̀gá mi lẹ́nu wèrè, ó ọ̀gá mi lẹ́nu wèrè.
Kí ló wá kàn ẹ́ ń bẹ̀? Padà lọ sí ibi tó yẹ kó wà tí mo fi ẹ́ sí. Mo yóò padà lọ.
Béèrè.
Ojú oge.
Yeah.
Àgbà owó jẹ. Gbà.
Good student.
Ẹ má kówó fún wèrè. Ẹ má fún lówó.
Ṣé kó gbọ́ palẹ̀kùn jẹ́ kó wọnú kí
Ọ̀dẹ̀ ní wèrè
Kí ni ó fowó ṣe?
Mo ti máa sọ fún ẹ, eléyìí ó ti kéré jù. Fún mi ₦5. ₦5.
₦5.
₦5. ₦5.
Mo ń bọ̀, jẹ́ kí n wo change nínú mọ́tò.
Wèrè, wèrè, wèrè ni ẹ́.
Ọwọ́ mi bá tẹ̀ wọ́n bínú wèrè.
Kò wá sí ₦5 ń bí báyìí o. Ok, ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ojú oge. Gba eléyìí náà. Tí n bá ń padà bọ̀, màá kó ₦5 púpọ̀ wá fún ẹ. Gbà, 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 gbà.
Wá. Kọ́. Etí ẹ̀ mélòó?
Etí mi méjì.
Méjì. Kí ló máa fi ń ṣe?
Mo fi ń gbọ́ràn.
No! Etí ó máa fi sùn sùn.
Kí n fi etí mi sùn.
Yes.
Ojú oge. Ẹ màá sùn, màá fi sùn, màá fi sùn. Tí n bá máa sùn lálẹ́, etí mi ni màá fi sùn.
Wo, má sùn sílé ilé ni o. Tó o bá sùn. Ẹ̀jẹ̀! Ìbọn pù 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 pù.
Ojú oge. Wá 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 wá.
Dead man. Dead. Dead man.
Wá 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 wá.
Dead man. Dead man. Èmi mo lọ beauty pageant lẹ́nìí. Sọ pé good luck. Dead man, dead man, dead man, wèrè.
Ẹ rà o. Ẹ rà. Ó yá ó yá ó yá. Ẹ á lọ bẹ ń wọ́n. Níṣó ń lé bàbá aláṣẹ̀rí báyìí.
Ebi ọ̀tọ̀ níbi tẹ́ là ń lọ.
Ẹ mo láà lọ ọbẹ̀ mọ́. Etí ẹ di o gbọ́ nǹkan tí ọmọbìnrin ń sọ ni.
Wèrè lásán lẹ́ẹ̀ máa tẹ̀lọ́ lọ́rọ̀ rẹ̀, ẹ já lọ bí à ń lọ.
Ẹ mo ti gbọ́, wèrè lásán lásán. Èmi pàṣẹ fún ẹ, nìṣó ń lé bàbá aláṣírí, ibẹ̀ là ń lọ báyìí.
Torí ọ̀rọ̀ wèrè láàbò àfi pàbí tá à ń lọ.
Ní tèmi. Olúwa oníbo láyé mi yóò wá wá.
O ò gbọ́dọ̀ sunlé rẹ lálẹ́ òní o. Tó o bá sunbẹ̀, eléru ó sungi.
Bàbá, mo mọ̀. Ìtìró náà ni mo ṣe ní kí Àlàní kó tẹ̀lé mi wá bí. Ọmọbìnrin wèrè kan tí máa ń fún lówó ní ibi géètì mi ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ yìí fún mi. Àmọ́ Àlàní ní ọ̀rọ̀ wèrè ni. Nítorí náà ni mo ṣe ní ká tọ̀ yín wá.
Bẹ́ẹ̀ ni lóòótọ́, ọ̀rọ̀ wèrè lèmi pé Ọlọ́run ní òjò ẹ̀tọ́ lọ́rọ̀ tèmi àbátí déyìn.
A ò gbọ́dọ̀ sunbẹ̀ o, ó léwu o. Wo, àwọn àgbà sì ní ìfura lóògùn àgbà.
Ta ni mo ṣẹ̀ tí ń fi kú lé mi káàkiri? Ah, bàbá, kí ni mo ṣe fún wọn?
Ah, wo, fiyún lẹ̀, tèmi ni pé o ò gbọ́dọ̀ sunbẹ̀ lónìí o, ó léwu o. Bọ́ba wa yá, ọ wá yọjú sí mi pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ìyá bàbá, ibẹ̀ yẹn ló fẹ́ sùn.
Mi ì ní lè sùn bẹ̀yẹn lálẹ́. Mo ní special prayer kan tí mo fẹ́ ṣe ń bíbà. Tí n bá dẹ̀ sùn bẹ̀yẹn, mi ì ní lè concentrate, right?
Ó dàárọ̀ o. Ká sùn re o.
Àmì o.
Mo sọ pé bàbá yìí máa lò ó. Ó bá
Bá a ṣe rí nìyẹn o. Kódà kò yé àwa náà bí gbogbo ẹ̀ ṣe rí. Èyí ẹni tí a ṣẹ̀ tí tó ń fi ìbọn wá wa kiri. Èmi gangan.
Ṣó wá rí ọ̀nà ara lọ́lọ́run ṣiṣẹ́ o. Alẹ́ òru àná tá a di àárọ̀, mo ò súnú yàrá mi o.
Ṣé wọn ṣàṣe ẹnikẹ́ni ń jàǹbá ṣá?
Kódà kọ́bọ̀ wọn mú èèyàn kankan ò sì ṣiṣẹ́.
Èyí mà wà lágbára o. Ọlọ́run máa bá àwọn amọ̀kòṣìkà yìí wí.
Ah, ọwọ́ òfin tí ẹ máa tẹ̀ wọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ìjọba, ọwọ́
Òfin.
òfin á bá wọn.
Bẹ́ẹ̀ni. Á bá wọn.
Á bá wọn.
Bẹ́ẹ̀ni.
Tí ọwọ́ bá tẹ̀ wọ́n, kò sí ní.
Báwo ni kàmá?
Tọ́wọ́ bá tẹ̀ wọ́n, ó ṣe pípa, wọ́n pa wọn.
Ó di dandan náà ni.
Ó bá dẹ̀ jẹ́ ẹ̀wọ̀n gbére ni.
Ó lágbára o. Àtẹ̀ẹ̀dẹ̀ bá wọn dá àwọ̀ pọ̀.
A ṣe bó mọ̀ mí. Iṣẹ́ mi tí mo ti ń ṣe láti jọ́ yìí, factory mi tó ń produce all different kinds of products tí a tẹ̀ ń distribute all over the world. Ṣebí iṣẹ́ mi ni. Mi ò ní contract, mi ò ń ṣe gbẹ̀yìn kankan ṣe contract. Mi ò dẹ̀ ń ṣe politician. Àbí o gbọ́ pé mo gbé àpò ìbò rí?
Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín o. Ìgbà tẹ̀dẹ̀ láwọn ọlọ́pàá tí ń ṣèwádìí tí wọ́n ń sìn. Kí ló dé tẹ̀ ṣe wá bí ọlọ́pàá bíi mẹ́rin tó máa máa ṣọ́ ibi gangan títí dìgbà tí wọ́n máa fi mú ìwádìí tí wọ́n jáde?
Kò burú, màá rò, màá rò, màá ṣe nǹkan pa ẹ̀.
Ẹ ṣe nǹkan, ẹ ṣe nǹkan pa, ẹ ṣe nǹkan pa. Ẹ bí mi ṣe gbọ́kọ̀ ni mo ní pé kí n sáré wá yọjú sí yín, kí n dẹ̀ wá wà láàfíà yín.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, a ní fi irú eléyìí san fúnra wa.
Àmín o.
Káàbọ̀.
Olúwa oníbo láyé mi yóò wá wá.
Ṣé ní wàràwàrà tọmọdé tó kó èsì bọ̀ torí ọwọ́ nì ọgbọ́dọ̀ pẹ́ sẹ́yìn jù.
Bàbá, eégún mi ti sáré wà gbẹ̀dẹ̀, mi ò gbọ́dọ̀ jáfara. Ohun tí mò ń lọ ṣe báyìí báyìí ni o.
Ẹ̀yìn ṣèrántí ọ̀rọ̀ ti bí pé àlá tí ajá bá lá, inú ajá ní gbé o.
Nígbà tí mi kì í ṣe màjẹ̀sín, ṣé bí ọ̀rọ̀ ara mi náà ni. Bàbá, ṣé ẹ̀yin náà ti gbàgbé pé ikú ò kàn mí ní ẹyẹ àdán ń ké? Èmi ò tí ì ṣetán àti rebi kankan báyìí. Ẹni tí ó bá sì ní kú, aṣíwájú mi kú.
Àṣẹ.
Nítorí màá gbẹ̀yìn, màá gbẹ̀yìn.
Ńlàgbá ìlédì dún.
Làgbà ìlédì ń dún. Ẹ ṣé bàbá.
O ṣeun, o ṣeun.
Màá ṣẹ́gun ọ̀tá, màá rẹ́yìn odi. Ah, wọ́n ti sọ̀kò lù mí náà. Ẹ dandan ni kémi náà sọ ìdárọ́ lù wọ́n. Bàbá, mo rí yín náà.
O ṣeun. Ọyọ ó ti rí bẹ́ẹ̀. Àtọ̀pamọ́ lánàá.
Olúwa
Never! Not in this house! Kí ló mean? Wàá gbé wèrè wá sínú ilé kó wá máa bá mi gbé. Wo gbogbo òṣì rọ̀bọ̀rí bí tẹ́jọ́ máa ń ṣe lẹ́nu gate mọ́ inú compound, ṣé o mọ̀ pé mi ò sọ̀rọ̀ látijọ́ ẹ̀? Ṣùgbọ́n pé wàá wá gbé wọ inú ilé kó wá máa gbé pẹ̀lú wa. Ah, ọlọ́ṣẹ́bì kan, ṣú ara ẹ o, ò ń pin mí lẹ́mìí o, mo dẹ̀ ń kìlọ̀ fún ẹ o, kò ṣeé ṣe kí wèrè wá bá mi gbénu ilé yìí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé kò ṣe mí ní ọkọ tó máa ń tọrọ jẹ lọ́wọ́ ìyàwó kó tó lè lówó lọ́wọ́. Èmi ni mo dá kọ́ ilé yìí láti foundation dé roof. Kọ́bọ̀ ẹ kò sínú ẹ̀. So bó ṣe wù mí láti ṣe nǹkan mi, a kì í yí padà o. Bó ṣe wù mí ni mo fẹ́ ṣe yìí. Ò dẹ̀ lè, ó tiẹ̀ tó láti dá mi dúró.
Ṣé o fẹ́ fi igi gún mi lẹ́nu ni?
Tó o bá ṣọ́ra, màá là mọ́ ẹ lórí.
Ọlá òṣèbí kan, nǹkan míì ti ń wọ̀, ọ̀rọ̀ yìí ti ń fíìmù. Ọlá òṣèbí kan, torí Ọlọ́run, ṣó fẹ́ fẹ́ yàwó lé mi ni? Káàtì ló fẹ́ fẹ́ yàwó lé mi, fine. Kí wá ṣe wèrè ló yẹ kó gbé wálé pé o fẹ́ fẹ́ lé mi náà. Ó dáa, tó bá tiẹ̀ fẹ́ gbénu lé, jẹ́ kó lọ́ọ́ máa gbé ní boys quarters now.
Ojú oge, ojú oge, what do you want to eat? Kí ló fẹ́ jẹ?
Good student.
I thought you never ask. Má fẹ́ wèrè o. Wèrè is not good for your health.
Kí ló fẹ́ jẹ?
Ọmọ mi sunkún. Kí ló ṣe wọn mi tó sunkún? Gbà fún.
Gbẹ́gẹ́rẹ́ ọlọ́run ẹ̀ ní o ló máa fún mi ò gbà lọ́wọ́ ẹ̀ rí.
Ojú oge, what do you want to eat? Kí ló fẹ́ kí n ká ṣe fún ẹ tó máa jẹ?
Ẹ̀bà
Okay.
àti iyé èwú tó gbóná. Kẹ wá fi gbẹ̀gìrì sí. But èmi àti sisi mi lájọ máa jẹ́.
Kì í ṣe mi láyé, Ọlọ́run má jẹ́ n ríru ẹ̀. I reject it in Jesus' name. Wo ìwọ ẹ̀ tó lukú ẹ tó gbé ẹ wá nulẹ̀ lẹ́jẹ̀ máa jẹ ẹ̀bà àti kí ló pè é, iyán ewu yẹn. Ẹ wá mú omi gọ́tà, ẹ fi ṣe juice lé, ẹ wá mú ìfọ́kọ̀ jẹ wá, ẹ tún gbé sí lẹ́gbẹ̀ẹ́.
Fún mi ₦5 mẹ́ẹ̀.
That is no problem.
Èmi mo fún ẹ lówó lánàá ni.
That is no ₦5. Wo a whole lorry load náà máa gbé wá sẹ́ ní ₦5, fọkànbalẹ̀.
Ah, má ṣe.
Ẹ jẹ́ kí n mú ẹ lọ sí yàrá ẹ.
Kẹ wá mú iyán èwú àti ẹ̀bà ìjẹfà.
Ojú ògbé.
Kẹ ẹ wá fi ìfọ́kọ́
Get up and follow me.
Student.
Ká ẹ papọ̀ kẹjọ máa rún. Ṣó ti yé? Omi gọ́tà tó wà ń ta ẹni kẹ fi ṣe juice lé lórí.
Wèrè ni ẹ́.
Get up.
Àti wọ́n gan, ìwọ tí o ti ń sínwín láti inú oyún.
Wèrè.
Olóṣì.
Wèrè ni ẹ́.
Gbogbo ẹbí ẹ wèrè. Orí ẹ bàjẹ́ mi, èmi ni mo fún ẹ tẹ́lẹ̀ yìí. Wèrè ò ẹ ní bọ́nú ẹ̀.
Wá lọ wo yàrá ẹ, wá lọ wo yàrá ẹ.
Ọlọ́run ṣèbí kó ayé ẹ ti bàjẹ́, ó ti torí burúkú ọlọ́wọ́ gan ti ń sínwín bó ṣe wà yẹn. Ṣe ni pé ọ̀rọ̀ yìí ó ti kúrò lójú lásán báyìí?
Èmi máa ya wèrè, èmi máa ya wèrè ní tèmi.
Kí lọmọbìnrin yìí fi bàbá yìí? Ìwọ àti ẹlẹ́jọ́ máa jẹ̀bi ewu, omi gọ́tà lẹ́jọ́ máa máa mú káàdì ẹ̀sìn sínú ilé kó dòru kójú àyà kó máa bẹ́ wa.
Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Èmi máa ya wèrè, èmi máa ya wèrè ní
Yànnàgbọ́n wàá dà wá yẹn já ò nílà wá nǹkan jẹ kébé ó mọ̀mọ́ pa ọ́.
Ẹ pé mo ti máa sọ pé kẹ́ ẹ má máa ṣèdè yẹn sí mi mọ́, àti pé kí lẹ ní kí n lọ wá jẹ gan-an, kí n lọ jẹ̀gẹ́ tútù, èmi jẹ́ wúrẹ́.
Èyí ìbò ń jìnnà jìgbó jèjì rógbà nílùú wa, nílùú tàwa, kò ń ṣe ewúrẹ́ nìkan ló máa ń jẹ̀gẹ́. Èèyàn máa jẹ̀gẹ́ sísun, èèyàn máa jẹ̀gẹ́ sísè, èèyàn máa jẹ̀gẹ́ yíyan, èèyàn sì máa mú gàrí.
Èmi sọ ọmọ ìlú yín, Ọlọ́run ṣeun, nílùú tiwa ewúrẹ́ ní jẹ.
Tí kò bá ṣe olórí burúkú ọmọ Kamali yìí tí kò kó owó wá.
Ṣé ká má lò lórí burúkú àbí wọ́n la gba àyà aláìnítìjú aláìnítẹ́lọ́rùn? Tí wọ́n bá nítẹ́lọ́rùn ni ₦50,000 tí ká máa kó wá lọ́jọ́ yẹn tí mo ní kókó fún mi kí n lọ fi ṣe business, ká ní mo ti fi ṣe business ní ọ̀dà wa máa dá wa ń sìn. Ọlá mò ń sọ fún ẹ, gbogbo gbígbọ̀n lọ́rùn gbígbọ̀n lọ́rùn yẹn ó jẹ́ fi sẹ́gbẹ̀ẹ́ kókó bá mi sọ̀rọ̀ gidi.
Èmi kì í sọlá o, ǹdájíga ló kọ̀ mi.
Ndájí ga kọ́, ndájí kúrú ni.
Jọkẹ́, sórí ẹ̀ yìí ni kí ló ń ṣe ẹ́ ń sìn? Ó dẹ̀ ń pariwo ń pariwo, kí ló ń ṣe ẹ́ gan-an? Jọkẹ́, má yẹ kí n bínú sí ẹ o. Ah, tí wàá bọ́ sí gbòòrò ayé lásán, wọ́n mọ iye àwọn babe tó máa fẹ́ bá mi ṣiṣẹ́ ni. Ah, pé mo ń dúró, mo stick by you gan. Ṣé kò ó mọ̀ pé torí ọmọ wa ni mi láàgbé nonsense tó ń ṣe yìí o. Ìwọ náà wò, ṣé òkúta ló pa fi gba bíi ni? Ta ni ká wà ń bí kó jẹ́ pé ẹnìkan kò ní mọ wetin dey. Mi láìkẹ́ o, Jọkẹ́, mi láìkẹ́ o.
Ó ti dáa bẹ́ẹ̀, ibi tó bá dé yẹn náà tiẹ̀ ti dáa. Wo máa jẹ́ kó mọ̀ pé ọmọ iléepo lèmi gan, máa tún gòmí fọ̀, máa wá bọ́ sí ìgboro, máa wá àwọn ọkùnrin gidi tó ń ní ẹṣin gidi. Ṣé lè lélẹ̀ tó gbé kalẹ̀? Ṣé lè lo gbà? Ṣé lè irú ilé táwọn ẹgbẹ́ tó ń gbà lílé ẹ́ ilé ló gbà kalẹ̀, máa jẹ́ kó yé ẹ.
Jọkẹ́ fine.
Ṣé lè ló gbé kalẹ̀?
Jọkẹ́ fine, èyí tó fẹ́ ṣe ẹ náà dá fine, máa fi ẹlẹ́kọ̀ọ́ lọ ṣe. Ariwo tó ń pa ẹ, jẹ́ káwọn ará àdúgbò gbóhùn ẹ, jẹ́ kó mú ẹ. Ṣojú mi ní EFCC ṣe máa mú ẹ lọ. Mi ní sọ pé mo mọ̀ ẹ́ rí. Kí ló ń ṣe ẹ gan-an?
Mi ní EFCC máa mú àbíwọ̀.
Ẹ èmi àbí.
Ṣé mi náà máa mú àbíwọ̀?
Arúgbó lèmi o, Tí EFCC bá dé, ìwọ ló máa mú lọ. Ẹni Ọlọ́run lèmi o, ẹni Ọlọ́run kò máa ń jìyà. Àlùkùránì wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khairun lakum in kuntum ta'lamuna. Sadaqallahu alazim. Àlùkùránì wípé wa tujahiduna fi sabilillahi. Tí wọ́n gbọ́n tí Kùránì wí, ó ní pé ẹ̀yin ẹ jagun sójú ọ̀nà Ọlọ́run ọba bí amwalikum pẹ̀lú owó yín, wa anfusikum pẹ̀lú ẹ̀mí yín, dhalikum khairun lakum. Ó ní yín gangan náà ló lóore fún yín jo in kuntum ta'lamun. Tó bá Jésù mi o, ẹ̀mí tú mi lẹ̀ ní àyín. Ẹ̀mí ń bẹ lọ́dọ̀ àwọn tí ń lò, ẹ̀mí ń bẹ lọ́dọ̀ àwọn tó ń lò, funfun ní lékelèké o, ẹ̀yọ̀ mọ́. Ẹ̀mí ń bẹ lọ́dọ̀ àwọn tó ń lò, ẹ̀mí ń bẹ lọ́dọ̀ àwọn tó ń lò, ẹ̀mí ń bẹ lọ́dọ̀ àwọn tó ń lò.
Bó ṣubú wọn ò ní gbé ọ.
Kèmí má ya wèrè, kèmí má ya wèrè ní tèmi. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Kèmí má ya wèrè, kèmí má ya wèrè ní tèmi. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ.
Kèmí má ya wèrè, kèmí má ya wèrè ní tèmi. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ.
Kèmí má ya wèrè, kèmí má ya wèrè ní tèmi. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ.
Ó gbọ́dọ̀ jẹ́ o. Ó gbọ́dọ̀ jẹ́. Tó o bá jẹ́, èkúté ilé rẹ̀ jẹ́ síbẹ̀. Tó o bá jẹ́, èkúté ilé rẹ̀ jẹ́ síbẹ̀. Ewúrẹ́. O gbọ́dọ̀ jẹ́ o. Oníjẹkújẹ. Ó yá, gbé fún kó jẹ.
Ṣé wọ mo rò pórí ẹ̀ ti yí, o ti ń ya wèrè. Kí tiẹ̀ ni mò ń sọ? Ṣebí wèrè ni olórí burúkú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èmi wèrè, ìwọ wèrè. Now back to my speech. Student, tí o bá ti jẹ́, ìwọ náà gbọ́dọ̀ jẹ́ o. Yes, o gbọ́dọ̀ jẹ́ torí kò wẹ̀ kò fọnú. Ó fẹ́ jòògùn ni. Yes, ó fẹ́ jòògùn. Why are you in a hurry? Kí ló ti ṣe láyé tó ń kọjú lọ sọ́run? Àwa màmá ẹ̀. I'm not in a hurry. Yes. Malo two. Yes. 200. Yes. Gbé fún.
Ṣé o rí nǹkan? Ṣé o ti rí nǹkan tí mò ń sọ pẹ̀lú wèrè tó gbé wá sínú ilé báyìí? O ò tí ì rí nǹkan kan. Tó bá yóò máa mú síbi ọbẹ̀, á máa kàn mọ́ ẹ lórí báyìí, á sọ orí ẹ di ìlú gángan.
Yes. Mo máa ń wọ̀n ni ẹ. Mo máa ń wọ̀n ni ẹ. Now, fún jẹkújẹ. Let her eat it. Eat your food.
Bí tí mo tí ò ti pè mí ni lóòótọ́ ti pè ah bí ẹ̀kọ́ ti pè mí náà táìmì lọ.
Come on.
Ẹ́
Wọ́n máa pè ní sùúrù.
Ah.
She go call me, I get believe.
Ooo.
Kí ló ní kó ṣẹlẹ̀?
Ọmọ ní pé màmá òun ò pé o, kí ló ń ṣẹlẹ̀, kí la máa ṣe?
Àfọ ọmọ yẹn lọ.
Ọ̀nà àgọ́rẹ́ ẹ̀ ti yí, à ń sọ̀rọ̀ serious business, ó ń sọ̀rọ̀ ọmọ. You said.
Gbogbo yẹn ò bá mi jàre.
Ìyá Kàmá, ìwọ náà bu òkèlè méjì kò jẹ, kémi náà lè ra ìjẹun mi, ebi ń pa mí.
Láíláí, mi ò jẹ kankan. Ah, kí ló dé? Ṣé wèrè lásán lásán ló máa máa pàṣẹ fún mi nínú ilé mi ni?
Ni ẹ, wèrè ni ẹ.
Wo, wèrè kọ́ ló wá ń pàṣẹ fún ẹ báyìí. Èmi tí mo jẹ́ olórí ilé mi ni mò ń pàṣẹ fún ẹ. Bu òkèlè méjì kò jẹ.
You talk.
Ó dáa, mi ò ní jẹ́. Ó dẹ̀ gbọ́dọ̀ jóúnjẹ ni. Ọlọ́run ṣe nìkan wàá jóúnjẹ yìí o, bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ó yá, máa jẹ́.
Ṣé kò sí nǹkan míì pẹ̀lú oúnjẹ yìí, pẹ̀lú ẹ̀? Ó dáná, n ò jẹ.
Jọ̀njọ̀ jẹ́, o ní láti jẹ́ kó lè grow. O ti kéré jù, kó grow dáadáa. Eat your food, eat it.
Ojú oge, ó yá, tẹ̀lé mi.
Jẹun kó tó dé o. Eat your food.
Kèmí má yà wèrè, kèmí má yà wèrè tèmi.
Eat your food.
Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ. Kèmí má yà wèrè, kèmí má yà wèrè ní tèmi. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ.
Mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín. Wọ́n jóúnjẹ.
Kàmá ní
Ooo!
Wetin happen?
Mo ṣáà sọ fún yín pé bàbá yẹn máa lo oògùn. Bàbá yẹn ò jóúnjẹ náà. Ah! Hello, hello, hello. Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí, mo lẹ́yìn wà? Lé àwọn kọ́. Ẹ́ wọ́n ti jáde nsìn. Lọ sọ́dọ̀ bàbá yẹn, bàbá gbọ́n yẹn àbí? Bàbá yẹn ẹ àdúgbò lèmi náà wà. Ẹ má ẹ̀yin fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Ẹ get, I'll get back to you now. Okay. Oh boy, how far? That level still dey with you.
E dey ground.
Still dey with you.
E dey ground.
Movement.
Ẹ wá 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 wá, mi nílè bá yín lọ. Ẹ chairman ti wà round, màá ṣe account fún chairman. Ó yẹ kó ti yí ẹ. Mo fi Elédùmarè sí yín, kò séwu. Ẹ wá sórí issue yìí kò yẹ.
Let's pray for them.
Pray. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Bàbá aláṣìírí, bàbá aláṣìírí, bàbá aláṣìírí, bàbá aláṣìírí, ẹ ṣílẹ̀kùn. Bàbá aláṣìírí, bàbá aláṣìírí. Ah, ah, àwọn èèyàn ní adé ọba. Down! Motherfucker! Movement! Movement! Tó bá béèrè pé ta ló pa ìyá yín, ẹ jẹ́ kó yé wọn. Giga aka American ice cream. Movement!
Yọ mi sílẹ̀ kó jáde lẹ́nu. Mo ti ń sọ fún ẹ látànà pé mo need àwọn owó tí mo fẹ́ lò. Àbúrò mi ń travel, mo dẹ̀ fi kó bá mi ra àwọn nǹkan kan bọ̀. Ó kọ̀, ó dá mi lóhùn.
Mumsy, kò ń ṣe pé mi náà ti ń rówó gbà nú account daddy bẹ́ẹ̀. Ó sì náà document kọ̀ọ̀kan tèmi náà yìí ń sign, mo yìí ń follow protocol ni, ẹ get? So máa ní kẹ́ ní sùúrù fún mi. Gbogbo wàhálà àti ṣòkú popsi náà lèmi náà ń bá káàkiri.
Ẹ ṣé bí nǹkan tèmi náà máa lò fún burial náà ni mo fẹ́ ra yìí. Ẹ.
Ok, mo get point yín. Anyway, èló lẹ need?
Ẹhẹ́n, kò pọ̀ rárá, 1.5 ni mo need.
What? Mumsy, ṣé fẹ́ ra ilẹ̀ ni?
Ilẹ̀ bíi ti báwo? Ah, mo máa ra aṣọ, mo máa ra white gold, mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé olówó ló kú, kì í ṣolòṣì.
Mumsy, kò ń ṣe pé ẹ̀yin lẹ máa ra ilẹ̀ ibi tó máa sin popsi sí o. Kò dẹ̀ ń ṣe ẹ̀yin lẹ fẹ́ ra casket tó máa sin wọ́n sí. Èmi náà ni mo yìí máa ṣe gbogbo wàhálà yìí. So gbogbo 1.5 tẹ́ ẹ̀ sọ yẹn, ó ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù. Àwọn ọ̀rẹ́ mi yìí wà ń bẹ̀, máa take care wọn. Gbogbo aṣọ tó máa wọ̀ ńjọ́ yẹn àti bàtà títí kan gbogbo fìlà tó máa lò ńjọ́ yẹn, mi ni máa rà. Mo dẹ̀ fẹ́ order fún gbogbo ẹ̀ ni. And again, àwọn ọtí tí mo dẹ̀ fẹ́ rà láti fi ṣòkú popsi, mo fẹ́ kó jẹ́ pé ọtí yẹn máa pọ̀ gan, káwọn èèyàn mu kọ́ mu kọ́ mu kọ́ mu kọ́ mu kọ́ mu kọ́ tún mú lọ́lé gan. Ẹ get, mumsy? Ẹ so mumsy, ẹ máa ní sùúrù fún mi ni. Màá fún yín ₦350,000 kẹ́yìn náà manage yẹn.
Kí ló wí? Three? Ah, kò jẹ́ jẹ́ mi.
Ẹ wò,
1.5 ni mo need, àfi kó tún jù yẹn lọ gan.
mummy, màá manage 350.
Kì í ṣe èmi kọ́.
Màá kọ check fún yín. Ẹ get? Ẹ jẹ́ kí n.
Ẹ Kamal, má fi mí sí orí ìdúró lọ.
Bá a ti dé, màá rí yẹn kẹ́.
Kamal, àbí wọ́n kọ́? Ìyá ẹ̀wọ́ níyẹn ẹ̀wọ́ tó ṣe wípé èmi lèmi rán aṣọ eégún ẹ tí mo wọ̀ sí ẹ lọ́rùn, ó wá dé ìta, ó gbẹ́kúwọ́, ó fẹ́ wá máa dúnkokò mọ́ mi. Ó ti ṣe èrè. Owó yẹn gbọ́dọ̀ má pẹ́ o, bí bẹ́ẹ̀ kọ́ ó máa tó tẹ.
Ẹ wo, èmi ò kì í ṣe wèrè o. Bolúwatifẹ́ ni orúkọ mi. Ìyá mọ́mì mi ni mo mọ̀ bíi màmá. Èmi àti wọn nìkan la jọ ń gbélé. Àti inú ẹ̀jẹ̀ náà ti ń wò mí. Ṣàdédé ni àìsàn yìí kọlù wọn. Àìsàn ara lásán la tiẹ̀ pé, láì mọ̀ wípé àìsàn ọlọ́jọ́ ni. Ìgbà tí màámi fúnra wípé àìsàn yóò ní fi wọ́n sílẹ̀ sáyé ni wọ́n ṣe ṣàlàyé fún mi. Èdè jẹ́ ń gbóúnjẹ yín wá kẹ́ jẹ díẹ̀ ńbẹ̀. Ẹ jọ̀ọ́ màámi, ẹ ń dẹ́rù bà mí o. Èdè má fìyà jẹ mí, ẹ jọ̀ọ́.
Bolúwa ti fẹ́, ìyà ò ní jẹ ọ́. Ìgbà tí nǹkan kan ò kú ṣe mí tẹ́lẹ̀, ìwọ náà ló ń tọ́jú mi. Mo sì mọ̀ pé ìwọ náà ò lè tọ́jú ara rẹ tí nǹkan kan bá ṣẹlẹ̀.
Màámi, mi ò lè tọ́jú ara mi. Ṣé bẹ́yìn àgbà náà lẹ máa ń sọ wípé àgbà mi wà níyẹ̀wù, ó yá jẹ́ tí ò ní rárá lọ. Ẹ wò, ẹ má ṣe lémi nìkan o.
Torí rẹ̀ mo ṣe ní kó farabalẹ̀ kó gbọ́n tí mo fẹ́ bọ́ sọ. Ọmọ tó láàánú mi lójú bíi tiẹ̀ náà nìyá rẹ̀. Àtilẹ̀ ló ti jẹ́ kí n mọ̀ pé ó ní ọmọkùnrin kan táwọn jọ ń sọ̀rọ̀ nílé ìwé àwọn. Ó wá ní ọmọkùnrin náà ó níyàwó tiẹ̀ tọ́jà fẹ́sọ́nà rẹ̀ nílé ìwé mi tí èsè ibi táwọn wà. Ńgbọ́ ọ̀ya, ọmọ mi bá sọ fún mi, ó ní òun ò lọ ilé ìwé mọ́. Ah, kí ló dé? Ńgbọ́ ọ̀ya gbọ́ pé ó lóyún ni. Bó lóyún ṣe jẹ́, ó wá jẹ́ kí n mọ̀ pé ọmọkùnrin ọ̀rẹ́ àfẹ́sọ́nà òun ló ń lóyún fún. Ó ní àmọ́ o, òun ò ní fẹ́ o torí pé ó níyàwó tiẹ̀. Ah, ó dùn mí, ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe. Ọjọ́ tó bí ọ, ọjọ́ náà lọmọ mi jáde láyé.
Ọjọ́ ìkúnlẹ̀ nìyá mi kú. Ikú wo ló wá pa bàbá mi?
Ah, bàbá rẹ̀ ò kú, ó wà láyé, ó sì wà láàyè.
Bàbá tó bí mi lọ́mọ ò kú.
Ṣùgbọ́n kò mọ̀ pé òníyá rẹ̀ lóyún fún torí pé bó bá ti ń bọ̀ báyìí, ìyá rẹ̀ máa sá ni, yóò sá wọlé ni.
Kí ló dé? Nítorí kí ni?
Torí pé ó ti láfẹ̀sọ́nà tiẹ̀, òun ò sì fẹ́ dàrin wọn rú.
Kó wọ́n ya rìnrìn tó ń síwájú kó rí ìfẹ́ yàgò tiẹ̀, torí ẹ̀ ni ò fi ṣàlàyé fún un.
Táwa ni bàbá tó bí mi lọ́mọ? Ta ni ọlọ́kọ̀ tó wà mí wá sáyé? Tí ẹni tó wà mí wá sáyé bá tiẹ̀ kú, kí ló dé tó ń béèrè yín? Kí ló dé tí òun rántí àtẹ̀yìnwá? Kí ló wá jẹ́ wípé ọ̀rẹ́ gidi ni? Ṣé ó fẹ́ sọ wípé òun ò gbọ́ pé ọmọ yín kú ni? Nígbà tó wá gbọ́ pé ọmọ yín kú, kí ló wá dé tí ó tọ́jú ẹ̀yin ìyá ọ̀rẹ́ ẹ̀?
Ẹ̀bi ò sí lọ́wọ́ náà síbi kan o, torí bóyá inú rẹ̀ ti ń yọ òun láti kókó nílùú. Òun náà mo mọ̀ pé yóò mọ wá wá kiri, kò mọ bí tá a wà ní o.
Ọlá òṣèbí kan wo ni?
Ọlá òṣèbí kankan náà ni.
Ọlá òṣèbí kankan náà.
Ìjọkíjọ tí wọn rẹ̀ bá ṣàtìrìnà pàdé ara yín, sọ fún pé wọ́n ní ọmọ Bọ́lá ti tó Àbáyọ̀dé.
Bọ́lá ti tó Àbáyọ̀dé. Ìdí nìyẹn tí mo fi lọ sí ilé Ọlá òṣèbí kan tí mo fi ń díbọ́n bíi wèrè láti lè mọ irú ẹni tí ìyá mi nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ dójú ikú tí ò lè sọ fún wípé ó bí ọmọ kan síbì kan.
Ìfẹ́ lèyí kí ẹnìkan fẹ̀mí rẹ̀ lélẹ̀ fọ́mọnìkejì rẹ̀ láì rò pé bóyá yóò pa òun la àbí kò ní í pa la. Ìfẹ́ rèé. Àti wàá ṣerú èyí sí.
Bàbá, ẹ̀yin àgbàlẹ̀ ń pòwe pé ẹnu àgbà ló bì í gbó. Ẹ̀yin náà lẹ́ẹ̀ mú lọ síbẹ̀ tẹ́ lọ fi hàn gẹ́gẹ́ bí ọmọ bàbá onílé yàtọ̀ fọ́mọ pàpàlági tó ń pèrè lọ́mọ bàbá olówó.
Wọ́n ní ọ̀rọ̀ àgbà dúdú lójú ọmọ ènìyàn, àmọ́ funfun lójú Olódùmarè.
Kèmí má ya wèrè, kèmí má ya wèrè ní tèmi. Àmì o, àmì, àmì o, àmì àṣẹ.
Ẹ mọ̀ wípé èmi àti àbúrò daddy bí. So me understand gbogbo lawyer, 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 lawyer thing ten so about protocol and all that. I don't think we need it. We all know ní pé èmi lọkùnrin. So I'm the heir. You get? Ìkejì mi obìnrin ni, ó dẹ̀ wà lọ́hùn, ó ń kàwé ẹ̀ ni. So I need láti máa pè padà pé kó máa bọ̀ or something, tó bá ti kàwé ẹ̀ tọ̀hún náà lè wálé. So we don't need all this.
Ṣorí nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tó sọ yìí ò le. Ẹ̀yin méjì péré ni ẹbí náà lọ́bí, òun àtàbúrò ẹ̀ obìnrin. Obìnrin yẹn rèé, ó máa lọ́lé ọkọ ẹ̀, ó di dandan. So I need láti máa fa lọ jìnnà. But ṣorí èmi like máa follow protocol, torí ẹ̀ mo ṣe ní kí lọ́ọ̀yà wà. So mi ní fẹ́ ká bá máa gbọ́ pé àbúrò ọkọ kan òun ló jẹ mọ́tò báyìí o, ilé tọkọ síbí báyìí òun ló gbà á. Torí ẹ̀ náà ní formality sake lèmi ń ṣe yìí. Ẹjọ́ bá dé sàmà settle everything. Ìwọ ló lẹ́ everything. Èlò làbúrò ẹ fẹ́ gbà ń bẹ̀. That is why I want to make it so well for my.
Ẹ tánú owó yìí ojú oge, kí ló tún wàá ṣe nínú ilé yìí? Wá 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 o, ọlọ́rọ̀ ẹ ti lọ, mi ò fẹ́ rí nínú ilé yìí mọ́, ṣó o gbọ́? Ó yá, ìta.
Wait, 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 wait. I don't get it. Ṣé mo sọ fún ẹ kó má débi báyìí mọ́? Now, out!
Say good.
Ah, mami!
Mi gbé.
Mami, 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 mami.
Ọlọ́run ò jọ yín. Ẹ̀yin ọmọ, ìwọ ọmọ àti ìyá ẹ̀ tó bí ọmọ àlè lẹ̀ tẹ́ wá gbọ̀nà ẹ̀bùrú tẹ́ fẹ́ fi pa mí kẹ́ lè jókòó lórí ogún ogún tẹ́ ẹ̀ ṣiṣẹ́. You contributed nothing. Ọlọ́run ò jọ yín.
Ẹjọ́ ìwọ Kamal sì kọ́, ìyá ẹ tó bí ọmọ àlè tí ò sì mọ̀ ọ́ kọ́ sọ́nà ẹ̀tọ́, ẹjọ́ ìyá ẹ ni.
Ó tún ẹ jàre. Ó ń sọ̀rọ̀ látàárọ̀, mi ò dẹ́ lóhùn. Ó rò pé mi mèsì ọ̀rọ̀ ni. Ẹ ti rò pọ́mọ tèmi gọ̀. Ìwọ ń dá gbogbo ọgbọ́n bó ṣe máa mú eléyìí tó pè ní ojú oge wọnú ilé bí ìyàwó. Ó wá rò pa ànímọ̀, àṣírí yín ti tú. Ṣé bóun ló gbé wọlé ń sìn? Láti jẹ́ tó ti ń pretend bíi pé wèrè lòun. Ṣé bí gbogbo ohun tẹ́ fẹ́ ṣe lẹ̀dẹ̀ tí ṣe ń sìn? Ṣí o.
Ẹ kò yí ẹ ni, o sì lójútì. Tó bá jẹ́ pé o lójútì ni, o ò ní máa hàn bó ṣe ń hàn nísìn. Ó yẹ kó bójú ẹ̀ pamọ́, kó máa bẹ̀bẹ̀ káàkiri, torí ọ̀bàyé jẹ́, ọ̀bàyé jẹ́ ni ọ. Màá wá jẹ́ kó yí ẹ nísìnyí. Sórí ojú oge tó ń wò yìí, òun ni ojúlówó ọmọ yàtọ̀ sí ọmọ àlè tí wọ́n bí kalẹ̀. Ojúlówó ọmọ tí Bọ́lá ti tó tóbi fún mi.
Mommy. Mommy, Tanbalato. Mommy, talk to me. What's going on?
Yéé.
What's going on?
Mo gbé.
Wo, ẹ̀yin officers, ẹ ṣiṣẹ́ yín. Take him away. Ẹ̀yin tẹ́ wá mú.
What? What? Kí ló ṣẹlẹ̀? Mommy, mommy.
Bàbá ọkọ mi, ẹ má bọ̀.
Ẹ farabalẹ̀. Ṣé nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ tiwọn. Tàbá débẹ̀, àwọn sẹ́sọ̀.
Mọ́mí, mọ́mí,
No, ẹ fi lẹ̀, ẹ jẹ́ kó ṣe. Let's just
mọ́mí, mọ́mí, wọ́n ti dé nǹkan mọ́ mi lọ́wọ́.